Hallelujah.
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 Children of Celestial Church, hallelujah.
Hallelujah.
Once again, we thank God for keeping us alive this morning, being another power day in the month of separation. Looking at today's Proverb, chapter 11, let's check verse 3. The integrity of the upright shall guide them, but the perverseness of transgressors shall destroy them. Looking at the Bible text very well, you'd realize everything, either good or bad, is attached to a man, either good or bad. But the most beautiful thing is, there is no bad thing that is attached to a good man, and there is no good thing that is attached to a bad man. In today's verse, it said, integrity of the upright. A man may be upright until he has integrity. He will not be guided. Yoruba said, òtítọ́ adúróṣinṣin ni yóò máa tọ́ wọn. Òtítọ́ adúróṣinṣin. Ó ti gbàdúrà, mú mi dúró, mú mi dúró, mú mi dúró dópin. Jésù Olúwa mi, mú mi dúró dópin. Ó ti gbọ́, ó ti mú ẹ dúró láàrin ọ̀tá, láàrin ìdààmú. Nígbà tí ìjì ayé bá ń fẹ́, ó mú ẹ dúró. Ṣùgbọ́n ǹjẹ́ o lótìítọ́ lọ́wọ́? To pray is very easy, but to do the things of prayer, to do the things that will keep you still standing when others are waiting for you to fall, and when it is very, very glaring that God is with you, that is where the hard work comes from. Òtítọ́ adúróṣinṣin ni yóò máa tọ́ wọn nípa àdúrà. They never said prayer, they never said fasting. It is your integrity. Yoruba call integrity òtítọ́. It is good. Whichever way, you should know integrity is all about pure truthfulness. Even when there is nobody, even when it is only you and your mirror, are you still standing in the truth? You are being told, má mutí, má mu sìgá, má rìnde òru, ṣé lótìítọ́ ló ṣe àwọn nǹkan wọ̀nyí nígbà tí ojú pa fírí, tẹ́sẹ̀ pa fírí? Hallelujah.
Hallelujah.
The other part said, but the perverseness of transgressors shall destroy them, not sinners. Who are transgressors? Transgressors are people of higher grade. They've graduated from being a sinner into transgressors. God said, do not do this. They've done it once. They came to God, Lord, forgive me. God said, no problem. After some weeks, they find themselves doing that thing again. Because they are not disciplined, because they are not truthful. Like in the first part that said, integrity will always guide the upright. But because they are not truthful, they have no integrity in putting their eyes away from what will make them fall. Hence, they are called transgressors. And what the Bible said, the Bible said, the perverseness of transgressors shall destroy them. Ó máa Yorùbá sọ pé ṣùgbọ́n àrékérekè àwọn olùrékọjá ni yóò pa wọ́n run. These days we are seeing here and there death of youth, death of an elder, even when it is very glaring to the blind man that this man that died ought not to be dead now. This woman that died ought not to be dead now. He or she ought to still live, to be still be alive up until now. But why is he or she dead? Let us ask ourselves a question. Is such a man or woman upright in the things of God? We all know him to be a useful son or daughter, a useful tool in the house of God. But whenever he or she leaves the house of God, When there is no one seeing him? What is he or she practicing in the secret of his room? What is he or she practicing when there is nobody from the church seeing him or her? This verse is very, very broad. Proverbs 11 verse 3. We need to be very, very careful. Do we all have integrity? Some people, only when they have integrity, when they have been given food or money. That is when they will react as someone that is truthful. But refuse to give them money, refuse to give them clothes, refuse to buy house for them, then you know who they truly are, that they have been a devil right from the day you met them. Wo ọ̀rọ̀ náà ò pọ̀, jáwọ́ kúrò nínú àrékérekè. O fẹ́ gbóná, gbóná. O fẹ́ tutù, tutù. Ìlọ́wọ́wọ́ èyí ò dára. Ó ṣèké láàárọ̀, òun rẹ́rìn lọ́sàn-án. Irú ẹni tó máa parun ní Bíbélì pè wọ́n. Torí kí ni? Wọn ò lótìítọ́. Olóòtítọ́ ni ó dẹ̀ jogún ayé. Olùrékọjá wọ́n máa ń parun ni. Olótìítọ́ tó bá láwọn bínú sí ẹ, wọ́n máa ní àwọn bínú sí ẹ náà ni, kò sí ohun tó lè ṣe sí i. Tó bá láwọn ti dáríjì ẹ, ó ti tán nú wọn náà nìyẹn. Ṣùgbọ́n alárekérekè ni a ní kò sí nǹkan kan, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan ẹ̀mí ò máa ríro. Irọ́ ni. Ó sì fẹ́ bẹ̀rẹ̀ láti máa sọ̀rọ̀ náà kí gbogbo àdúgbò pé nǹkan báyìí ló ṣe fóun o. In fact, ó bẹ̀bẹ̀, in fact, ìgbà tó ṣe kíní ẹ̀ tán fóun, ó tiẹ̀ rí tòun rò mọ́. Síbẹ̀ ìrẹ́ ti lọ bẹ̀, ó lóun ti gbọ́. A máa sọ fún àwọn èèyàn pé ó bẹ̀ òun. Irú àwọn ẹni ta ní lónìí ní ìyẹn nínú ìjọ mọ́ tó láwọn sí Kristi, àwọn alárekérekè ni, àwọn olùrékọjá ènìyàn, àwọn tí wọn kì í dáríjì ni. Ṣọ́ra, bó bá wà láàárín wọn, yọra ẹ kúrò ńbẹ̀ ká lè kà á yẹ fún ìjogún. Ó gba ládùúrà kó bá ẹ̀mí jọ̀, kó bá wa tún ayé wa ṣe o. Agbára tá a fi sá kúrò nínú àwùjọ àwọn alárekérekè, àwùjọ àwọn olùrékọjá, tá a fi dúró ṣinṣin nínú òtítọ́ Ọlọ́run, kó lọ kó gbé wa wá. Lórúkọ Jésù Kristi Olúwa wa.